Kindly subscribe to our YouTube channel, see how to. Click on the subscribe button below and also click on the bell beside this. This will notify you once we drop a new video. Thank you.
Ìwọ ni máa sìn. Aláṣẹ láyé, aláṣẹ lọ́run.
Ah, níbi síbẹ̀ ń.
Ẹ̀yin méjì mo gbé láti Johnson.
Johnson.
Johnson àbí Johnson?
Johnson mo ti gbẹ́yìn méjèèjì.
Rà kò burú, gba 450. Gbà bẹ́ẹ̀.
Filẹ̀ filẹ̀.
Kó mọ mú lọ. Wo oògùn wa ó bí ọ. Ó sì lè fi ṣe nǹkan rẹ.
Ṣé ń gbé débì ni?
Ògbè ṣédélé fún ọ̀sán pé méjì mi o.
Dìláìfù ni kò méjì.
Yóò sì lọ fi mùmú kùmù náà ni.
Dìláìfù, dìláìfù.
Wọ́n máa lè.
Dìláìfù pọ̀, dìláìfù pọ̀.
Thank you so much for watching. You want to see more? Click below and subscribe because we drop video every day.